أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما، وبعد. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó sọ wá di ìrọ̀lẹ́ yìí. Ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tá ń ṣe nínú tírà Umdatul Ahkam tí afa Abdulgani Al-Maqdisi, Ọlọ́run ọba kí ó yọ́nú sí. À ń sọ̀rọ̀ lórí àdábù dùá, ẹ̀kọ́ lórí àdúà. A sọ oríṣi àdúà tí ń bẹ, a sọ lórí májẹ̀mú àdúà, a sọ̀rọ̀ lórí mawani, àwọn tó máa ń fa kí àdúà ó má gbà. A bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀kọ́ tí ó yẹ kí ẹni tí ó bá gba àdúà sí Ọlọ́run ọba kó ṣe. Nínú alákọ̀ọ́kọ́ tí a mẹ́nubà ó ní pé yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ìdúpẹ́ fọ́lọ́run àti ṣíṣe àsàlátù fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. A ní ẹlẹ́ẹ̀kejì òní yóò gba àdúrà náà pẹ̀lú ìran kan léè tó lágbára wípé Ọlọ́run ọba yóò gba àdúrà òun. Ẹlẹ́ẹ̀kẹta, àní kó gbàdúrà léè tí ò sí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀, tí ó sì sí ìjà okùn ẹbí nínú rẹ̀. Bákan náà, kó jìnnà sí mímá ṣẹ́bi lé àwọn ọmọ àti aya àti ara rẹ̀ gan fún rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, àní yóò rẹ̀hùn lẹ̀ nígbà tí ń bá ń gbàdúrà sí Ọlọ́run ọba láì gbóhùn sókè púpọ̀ jù. A dúró lórí adab ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, ó ní yatadarra'u ila Allahi fi du'aihi, yóò máa bẹ̀bẹ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba nínú àdúrà rẹ̀ wípé wọ Ọlọ́run ọba o, wọ Ọlọ́run ọba o, ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi. Ó ní tadarru. Ọlọ́run ọba sọ nínú alukur'ani rẹ̀ pé fa akhadnahum bil ba'sa'i wad-darra'i la'allahum yatadarra'un falawla idh ja'ahum ba'suna tadarra'u walakin qasat qulubuhum wa zayyana lahum ash-shaytanu ma kanu ya'malun. Ọlọ́run ní àwọn àjọ kan tí a gbá wọn mú pẹ̀lú ìjìyà àti ibi tó kọlù wọn, la'allahum yatadarra'un, torí kún lè máa bẹ Ọlọ́run ọba, kún lè máa bẹ̀bẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ní falawla idh ja'ahum ba'suna tadarra'u, ìbá ṣe pé nígbà tí ìjìyà yẹn bá wọn, tí aburú náà dé bá wọn, tadarra'u, wọ́n tẹ́wọ́ wọn bẹ̀bẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Walakin qasat qulubuhum, ṣùgbọ́n ẹ̀mí wọn ó ti le kókókó bí òkúta. Wa zayyana lahumu shaytanu ma kanu ya'malun, èṣù ó ti ṣe tí wọ́n ń ṣe lẹ́sọ̀ọ́ fún wọn. So eléyìí fi hàn pé bíbẹ̀bẹ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, ìjọsìn fọlọ́run ni tó lágbára, kí èèyàn máa bẹ lọ́run, pàápàá jùlọ nígbà tí ń bá ń gbàdúrà. Ọlọ́run ní qul man yunajjikum mina dhulumati al-barri wal-bahri tad'unahu tadarru'an wa khufyatan la'in anjana min hadhihi lanakunanna mina ash-shakirin. Sọ fún wọn wa nabi Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́lẹ̀ni tí máa ń kó yín yọ nígbà tẹ́ bá wà nínú rìn, tẹ́ bá wà lójú ìrìn àjò lórílẹ̀ àbórí òkun, nígbà tẹ́ ń bá ń bẹ lọ́hùn ọba, tẹ́ ń bẹ̀bẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run, tẹ́ tẹ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ń bẹ̀bẹ̀. Bákan náà tẹ́ tún máa sọ nínú ẹ̀mí yín tẹ́nìkan kan ò gbọ́ wípé tí Ọlọ́run bá bá lè kó wa yọ lórí ìrìn àjò yìí, tó bá lè sọ wá kalẹ̀ láyọ̀, á wà nínú ẹni tí ń dúpẹ́ fọlọ́run. Eléyìí fi hàn pé bíbẹ̀bẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba nígbà tí a bá ń gbàdúrà, ó wà nínú tí máa ń jẹ́ kí àdúrà gbà. Ẹlẹ́ẹ̀kẹfà, ó ní yaluhu ala rabbihi fi du'a, kó látẹnumọ́ nígbà tí ń bá ń bẹ lọ́run ọba rẹ̀, kó ní àtẹnumọ́. Àtẹnumọ́ tá a gbàlérò ń bí àwọn afáàní ó ní iqbalu ala shay, kéèyàn ó dojú kan tí ń ṣe gangan fún rẹ̀, waluzum almuwadhabati alayhi, Kéèyàn ó má fi ilẹ̀ ní gbogbo ìgbà kó máa ṣe. So ẹni tí ń bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba yóò máa gbàdúrà lọ sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, yóò tún máa ṣe ní léraléra pẹ̀lú mímáa dá ọkọ̀ Ọlọ́run Ọba, ya Rabb, ya Rabb, ya Rabb, wọ Ọlọ́run Ọba, wọ Ọlọ́run Ọba, wọ Ọlọ́run Ọba nínú àdúrà rẹ̀, àbí kó máa pe orúkọ míì nínú àwọn orúkọ Ọlọ́run Ọba àbí àpèjúwe Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bí Anabi sallallahu alayhi wa sallam sì ròyìn arákùnrin tó wà ní àjò tó káwọ́ kó sókè tí ń bẹ lọ́wọ́ Ọba. A ó rí pé nínú tí Anabi sọ, ó ń sọ pé ya Rabb, ya Rabb, ya Rabb, ya Rabb tó wí lẹ́ẹ̀mẹ́ta síwájú kó tó bẹ̀bẹ̀ ntí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, ó ní al-ilha, kéèyàn látẹnumọ́ láti máa pe Ọlọ́run Ọba rẹ̀. Eléyìí fi hàn pé ìlhà yẹn nínú àdúrà ohun tó ṣe pàtàkì ni, kéèyàn máa pe wọ Ọlọ́run Ọba, wọ Ọlọ́run Ọba, wọ Ọlọ́run Ọba, ṣe nǹkan báyìí fún mi, ṣe nǹkan báyìí fún mi, wọ ọba oníkẹ́, ọba oníkẹ́ Kẹ́mi o, wọ ọba aláforíjìn, ọba aláforíjìn foríjìn mi o. Ó jẹ́ tó ṣe pàtàkì nígbà tí èèyàn bá ń gbàdúrà. Bákan náà, at-tawassulu ila Allahi ta'ala bí anwa'i tawassul al-mashru'a, kéèyàn mú ọ̀nà kan tí ó àtẹ̀gùn kan tí ó tẹ̀gùn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba nígbà tí ń bá ń gbàdúrà. At-tawassul ó ní wọ́n pè bí to use a means, kéèyàn ó lo àtẹ̀gùn kan tí ó fi súnmọ́ Ọlọ́run Ọba ní àwọn oríṣi at-tawassul. Wọ́n pọ̀ oríṣiríṣi. Àkọ́kọ́ nú ẹ̀ léè tó lágbára jù, tó ga jù, ó ní at-tawassul bismillahi bí asma'illahi alhusna wa sifatihi al'uliya, kéèyàn fi ókọ Ọlọ́run Ọba sí àtẹ̀gùn lórí tí ń wá, àbí kó fi àpèjúwe Ọlọ́run Ọba sí àtẹ̀gùn lọ sí tí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Lápèjúwe, kó ní ìwọ Ọlọ́run Ọba, mò ń bẹ̀ ọ́ torí pé ìwọ Ọlọ́run Ọba ọba oníkẹ́, ọba onígẹ̀, ìwọ Ọlọ́run Ọba Kẹ́mi. So ó ti fi àpèjúwe Ọlọ́run àbí àti orúkọ Ọlọ́run Ọba ọba oníkẹ́ yẹn síwájú síwájú kó tó tọrọ ìkẹ́. Tí ó bá sì tọrọ àforíjì náà ni, yóò fi orúkọ àwọn Ọlọ́run Ọba tí ń fi àforíjì yẹn hàn, yóò fi ṣàtẹ̀gùn síwájú kó tó tọrọ àforíjì. Tó bá sì já zìkí náà ní tọrọ, yóò fi orúkọ Ọlọ́run Ọba tó fi hàn pé Ọlọ́run Ọba ọba oní àrísìkí ni, yóò fi tẹ̀síwájú síwájú kó tó bẹ Ọlọ́run Ọba ní ti ń wá. Àbí gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba ti sọ pé walillahi al-asma'ul husna fad'uhu biha, Ọlọ́run Ọba ó ní àwọn orúkọ tó dáa, ẹ fi gbàdúrà sí Ọlọ́run Ọba. Ó wá nú àdìsí pé anabi sallallahu alayhi wa sallam ó gbọ́ tí arákùnrin kan tó ń sọ pé Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allah alladhi la ilaha illa ant al-ahadu as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Síwájú kó tó bẹ̀bẹ̀ tí ń fẹ́, lànàbí sallallahu alayhi wa sallam ló bá ní faqad sa'ala Allaha bismihi al-a'zam alladhi idha su'ila bihi a'ta wa idha du'iya bihi ajab. Arákùnrin yẹn tó ń sọ ní pé ìwọ Ọlọ́run Ọba o, mò ń bẹ̀ ọ́ torí pé mo jẹ́rìí pé ìwọ ni Ọlọ́run, ẹni tí ò tọ́ ká sin ẹlòmíì yàtọ̀ sí òun nìkan ṣoṣo, ọba àṣọ, ọba láíláí, ọba tí ò bímọ tẹ́nìkan ò bí, ọba tí ò ní ìrànlọ́wọ́ ẹnìkankan. Síwájú kó tó bẹ lọ́n ní ti ń fẹ́, kọ́kọ́ fi eléyìí síwájú. Ní anabi sallallahu alaihi wasallam ló bá ní dájúdájú eléyìí ó ti bẹ Ọlọ́run Ọba pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba tó tóbi jù, èyí tó jẹ́ pé tí èèyàn bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba pẹ̀lú ẹ̀, Ọlọ́run Ọba ó ṣe fún un, àbí tó bá tiẹ̀ wá gbàdúrà kan, Ọlọ́run Ọba ó dá lóhùn. So eléyìí wà nù àwọn adab nígbà tí a bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba, ká fi irú àwọn nǹkan báyìí ká fi ṣe àtẹ̀gùn lọ́sọ́dọ̀ Ọlọ́run. Bákan náà ni anabi sallallahu alayhi wa sallam ló tún gbọ́ tí arákùnrin míì tó ń sọ wípé Allahumma inni as'aluka bi anna laka alhamdu la ilaha illa anta wahdak la sharika lak almannanu badi'u samawati wal ard dhal jalali wal ikram. Ni anabi sallallahu alayhi wa sallam bá sọ pé laqad sa'alta Allah bismillahi al-a'zam Alladhi idha du'iya bihi ajab wa idha su'ila bihi a'ta. Ó tún gbọ́ tí arákùnrin míì tó ń sọ pé ìwọ Ọlọ́run ọba o, mò ń bẹ̀ ọ́ torí pé ọpẹ́ gbogbo ọpẹ́ títí ẹni, kò sí ẹlòmíì tọ́tọ́ ká jọ́sìn fún àyàfi ìwọ nìkan ṣoṣo. Ó ní orogún, ìwọ ni ọba ọlọ́rẹ, ìwọ sì ni tó dá sánmà àti ilẹ̀, ọba tó tóbi jùlọ, ọba tí tó tóbi. Lànàbí sallallahu alaihi wasallam sọ pé ó ti bẹ Ọlọ́run ọba pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ọba tó tóbi jù. Léè tó yẹ pé tí a bá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba yóò fún ni, tí a bá sì fi gbàdúrà Ọlọ́run gbàyàn lóhùn. So eléyìí ó wà nínú ẹ̀kọ́ anabi sallallahu alayhi wa sallam nígbà tí a bá ń gbàdúrà. Nínú àdìsí Mihjan ibn Adra wípé anabi sallallahu alayhi wa sallam ó wọ mọ́sálásí, bẹ́ẹ̀ ni arákùnrin kan ó parí lẹ́yìn ìgbà tó kírun tán, nígbà tí ń ṣe at-tashahhud, ó ń sọ wípé Allahumma inni as'aluka billahi al-wahid al-ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad an taghfira li dhunubi innaka antal ghafurur rahim. Nànàbí sallallahu alayhi wa sallam bá sọ pé qad ghufira lak, qad ghufira lak, qad ghufira lak. Ó ní ìwọ Ọlọ́run ọba o, mò ń bẹ̀ ọ́ torí pé ìwọ ni Ọlọ́run ọba àṣọ, ẹni tí kò ní kú láíláí, ọba láíláí, ọba tí ò bí matẹ́nìkan ò bí, ọba tí ò ní ìdí ìrànlọ́wọ́ ẹnìkankan. Mò ń bẹ̀ ọ́ kó dáríjì mi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi torí pé ìwọ ni Ọlọ́run ọba aláforíjìn, ọba oníkẹ́. Lànàbí sàlá sàlá pé wọ́n ti foríjìn ọ́, wọ́n ti foríjìn ọ́, wọ́n ti foríjìn ọ́. So eléyìí hàn pé tí a bá bẹ lọ́n pẹ̀lú irú àwọn orúkọ báyìí, ó máa ń jẹ́ kí àdúrà ó tètè gbà. Bákan náà nínú àwọn ohun tí Ànábì sàlám tó fi kọ́ wa pé ó wà nínú àtàwásùl pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ọba tó ga, ó ní àdúrà da'watu dhinnun, Ànábì Yunus, èyí tí ó gbà nínú ẹja tó ní la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Anabi sallallahu alaihi wasallam ní sọ pé fa innahu lam yad'u biha rajulun Muslim fi shay'in qattun illa istajaba Allahu lahu. Ipe ẹnìkan nù mùsùlùmí ò ní bẹ́lọ̀n pẹ̀lú orúkọ Ọlọ́run ọba yìí àyàfi kí Ọlọ́run ọba ó dá lóhùn. Ipe la ilaha illa ant subhanaka inni kuntu minadh dhalimin. Wọ Ọlọ́run ọba o, kò sí ọba tó tọ́ sí kí á sìn ju ìwọ nìkan ṣoṣo lọ. Mímọ́ rẹ o, dájúdájú èmi jẹ́ ọ̀kan nínú àwọn alábòsí. So tawassul ẹlẹ́ẹ̀kejì ó ní ká fi iṣẹ́ rere tá a ti ṣe ká fi bẹ̀bẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba torí tí à ń wá lọ́dọ̀ Ọlọ́run. Ká wo àwọn nǹkan iṣẹ́ rere kan tá a ti ṣe, yálà ipe ìwọ Ọlọ́run mo bẹ̀ ọ́ torí pé mo gbà ọ́ gbọ́ ipe wọ́n ni Ọlọ́run ọba tó tọ́ ká jọ́sìn fún. Ìwọ Ọlọ́run mo ń bẹ̀ ọ́ torí ìfẹ́ tí mo ní sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo eléyìí ó wà nínú ntí a lè fi bẹ̀ lọ́run pé ìfẹ́ tí mo ní sí ànábì sallallahu alayhi wa sallam, ìwọ Ọlọ́run mo ń bẹ̀ ọ́ ṣe nǹkan báyìí fún mi. Nínú àwọn àpèjúwe eléyìí ó ní èyí tó wà nínú al-Qur'an, Ọlọ́run ní alladhina yaquluna rabbana innana amanna faghfir lana dhunubana wa qina adhaban nar. Ipe ìwọ Ọlọ́run, àwọn tí wọ́n máa ń sọ pé ìwọ Ọlọ́run ọba ò dájú àgbà ọgbọ́, torí ìgbàgbọ́ tá a gbọ́ ọgbọ́ yìí, forí jìn wá, forí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kó o ṣọ́ wa kúrò níbi ìyà náà. So eléyìí fi hàn pé wọ́n fi ìmánì tí wọ́n ní sí Ọlọ́run ọba, wọ́n fi bẹ́ lọ́run kí Ọlọ́run ọba forí jìn wọn. Eléyìí ni tí qissa àwọn arákùnrin mẹ́ta tí Anabi sàlám tó fún wa nírò wọn nínú àwọn tí wọ́n ti ré kọjá, tí òkúta tó ré lù wọn níbi tí wọ́n sá sínú ihò orí àpáta. So tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ lọ́run pẹ̀lú àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe kó tó di pé Ọlọ́run ọba kó wọn yọ nínú ibi tí wọ́n wà. So ká wo àwọn iṣẹ́ eré tí a ti ṣe ká fi bẹ lọ́run Ó wà nù tawassul tó dáa. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní nígbà tí èèyàn bá tiẹ̀ wá wò pé ẹlẹ́ṣẹ̀ lòun, òun iṣẹ́ òun ò tiẹ̀ tó, ó fojú bíntín iṣẹ́ rẹ̀, torí pé tí èèyàn bá ṣẹ̀, tá a wá lọ bẹ́ẹ̀ nìkan pé wá bá mi bẹ̀bẹ̀, so kí ni tá a ṣe? Ṣé á tí ó ń tọ̀hún síwájú ni àbí á dìjọ lọ pẹ̀lú ń tọ̀hún? Àjọ lọ ni, torí pé ńgbà tí a bá tìyàn lọ pé ẹ lọ bá mi bẹ̀bẹ̀, ẹn tí a ṣẹ̀ ó lè ẹn tẹ̀ wá ń bá bẹ̀bẹ̀ ńkọ́ ó ń dà ẹ̀hẹ́. So á dìjọ lọ ni. Tá a bá lọ bẹ́yàn kó bá wa gbàdúà, èyí ò mí nípa wa ní òjòkó àní gbàdúà. So àṣìṣe ni ká lọ sọ fún ẹnìkan pé bá wa gbàdúà, káwọn wá jókòó ká nasẹ̀ ká má gbàdúà ọ̀hún, ká pé àmọ́ ti fẹ́ lómi ń ṣẹ̀ṣẹ̀ kó máa bá mi gbàdúà. So eléyìí kìí ṣe tawassul tó dáa. Wọ́n ní tí mùsùlùmí tí ó bá wọnú ìṣòro kan tó sì ń wò pé òun ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan tó tóbi, tó fi ń wò pé bóyá tí òun bá bẹ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní foríjì òun, kó wá wò láyìíká rẹ̀ nínú àwọn tí ó rò pé olùpáyọ̀ Ọlọ́run ọba ni wọ́n, tí wọ́n máa nípa tírà Ọlọ́run ọba àti sunna anabi sallallahu alayhi wa sallam, tí àwọn èèyàn sì ń ro rere kò wọ́n, kó lọ bá wọn kún ọbẹ̀ òun bẹ Ọlọ́run pé kọ́lọ́run ọba ó ṣe nǹkan báyìí fún òun, àbí kó kóun yọ kúrò nínú aburú tí ọbọ̀ òun. Eléyìí wọ́n ní tawassul tó dáa náà ní tí anabi sallallahu alayhi wa sallam tó ṣe ìqraru rẹ̀. Nínú àpèjúwe rẹ̀, ó ní lílọ bá arákùnrin kan tí ó wọnú mọ́sálásí nígbà tí anabi sallallahu alayhi wa sallam tó ń ṣe khutba, tó ní ya Rasulallah, halaka al-mal wa ja'a al-iyal, gbogbo dúkìá ló ti bàjẹ́, gbogbo àwọn tí wọ́n ní ìyáàlì nílé gbogbo wọn ni ebi ń pa torí pé kò sójò, gbogbo àwọn ẹranko gbogbo wọn ni wọ́n ti kú torí ebi. So báwa bẹ Ọlọ́run ọba kí Ọlọ́run ọba ó rọ̀jò fún wa. Ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni anabi sallallahu alayhi wa sallam lọ gbọ́wọ́ sókè lọ sọ pé allahumma aghithna, allahumma aghithna, allahumma aghithna, ìwọ Ọlọ́run ọba rọ̀jò fún wa, ìwọ Ọlọ́run ọba rọ̀jò fún wa, ìwọ Ọlọ́run ọba rọ̀jò fún wa. Wọ́n ní lọ́jọ́ náà lọ́n kò sí ẹ̀sùjò kankan nílùú Madina jọ́nà, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ káwọn tó kí anabi sàásánlá tó ṣe khutba tán, bẹ́ẹ̀ lòròjò òjò sì bẹ̀rẹ̀ sí rọ̀. Òjò ń wá rọ̀ dé ọ̀sẹ̀ kejì kódà. So eléyìí fi hàn pé wọ́n kéèyàn lọ bá ẹni tí ó súnmọ́ lọ́n jù láti tọrọ àdúrà lọ́wọ́ rẹ̀ tí ó tọ́ súnà anabi sallallahu alayhi wa sallam ni. Bákan náà Abu Huraira níjọ́ kan radiyallahu anhu ó lọ bá anabi sallallahu alayhi wa sallam pé wà anabi bá mi gbàdúrà kí Ọlọ́run ọba kó tọ́ màmá mi sí ojú ọ̀nà ẹ̀sìn Islam, torí pé wọ́n wá sí Mẹ́kà ńgbà yẹn, màmá ẹ̀ kò tí ì gbẹ̀sìn, òun ló gbẹ̀sìn, ó sì mú màmá ẹ̀ dání torí pé òun nìkan náà ni màmá ẹ̀ ní, òun ní ń tọ́jú ìyá rẹ̀. Ó wá lọ bá anabi sallallahu alayhi wa sallam kí anabi ó gbàdúrà kí Ọlọ́run kó tọ́ ìyá òun sí ojú ọ̀nà. Nígbà tí anabi sallallahu alayhi wa sallam gbàdúrà, kí Abu Huraira tó délé, ó ti bá pé màmá òun wẹ̀wẹ̀ ìwẹ̀ ẹ̀sìn Islam. Bákan náà Sayyidina Umar òun náà máa ń lọ bá Abbas ibn Abi Talib ipe kí ó bá wọn bẹ Ọlọ́run kọ́ lọ́run rọ̀jò fún wọn. So gbogbo eléyìí ó wà nù sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam. Tí èèyàn bá ń bẹ lọ́run tó sì lò pé ó ní àwọn nǹkan kan tó ń ṣe tó lè mọ́ kí tó lè jẹ́ kí àdúrà wọn má tètè gbà, kó wá lágbègbè rẹ̀. Bẹ́ẹ̀ ṣàrtù tó wà ń bẹ̀ ni pé ẹn tá lọ bá kọ́ bá bẹ ṣàdúrà yìí, ó láti jẹ́ ń tó wà lábẹ́ mi, kì í sòkú. Àì lọ sí kábàárí èèyàn ká sọ pé a máa lọ pé. Bákan náà ẹn tí ń bẹ lárọ̀ọ́wọ́ ká wa kì í ṣe ń tó wà lọ́nà jíjìn, tó yẹ pé kò mọ irú tí a wà nínú ẹ̀, káká sọ pé ìwọ Ọlọ́run pẹ̀lú ọlá ṣéwù mi, ìwọ Ọlọ́run bá ṣe nǹkan báyìí fún mi. Àà ṣéwù ni ọbọ̀ gbàdúrà pé ìwọ Ọlọ́run lágbájá tí aburú báyìí gbà tó bá, ìwọ Ọlọ́run mú kúrò nínú aburú náà. Lágbájá tí ìṣòro báyìí kàn, ìwọ Ọlọ́run mú kúrò nínú ìṣòro náà.
Nínú àwọn tí máa tún jẹ́ kí àdó tètè gbà, òun ni al-i'tirafu bi-dhanb, kéèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba, ó máa ń jẹ́ kí àdó tètè gbà. Ìwọ Ọlọ́run Ọba o, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lọ sọ́dọ̀ rẹ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, ọba aláforíjì ni wọ́n, foríjì mi. So eléyìí wọ́n ní ó máa ń jẹ́ kí àdúrà àbí téèyàn ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba kó tètè gbà. Kódà Anabi sàlá ń pè ní sayyidul istighfar, ó ní ìwà foríjìn tó aṣíwájú ìwà foríjìn, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Torí anabi sàlám nínú àdìsí tí Shaddad ibn Aus tó gbà wá, ó ní anabi sàlám ní sayyidul istighfar an taqula allahumma anta rabbi la ilaha illa ant khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'at a'udhu bika min sharri ma sana'at abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa ant. Ipe kí èèyàn sọ pé ìwọ Ọlọ́run Ọba o, ìwọ ni aṣẹ̀dá mi, la ilaha illa ant, kò sí ẹni tó tọ́ ká jọ́sìn fún àyàfi ìwọ nìkan ṣoṣo. Khalaqtani, ìwọ ló ṣẹ̀dá mi, wa ana abduka, ẹrú rẹ̀ sì ni mí, wa ana ala ahdika wa wa'dika, mo sì wà lórí àdéhùn mi pé ń máa jọ́sìn fún ọ, mi ò sì ní wá orogún fún ọ. Mastata'tu, níwọ̀n bá agbára mi. A'udhu bika min sharri ma sana'tu, wọ́n Ọlọ́run Ọba o, mo sádi ọ́ nínú àwọn aburú tí mo ti ṣe. Abu'u laka bi ni'matika alayya, mo ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lọ sọ́dọ̀ rẹ torí pé oore rẹ pọ̀ lórí mi. Wa abu'u bi dhanbi, mo ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, faghfir li, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, fa innahu la yaghfiru dhunuba illa ant, torí pé kò sẹ́ni tí ń forí jìyàn àyàfi ìwọ Ọlọ́run Ọba. Anabi sàlá ní eléyìí ní sayyidul istighfar, aṣíwájú gbogbo ìtọrọ àforíjì pátá, torí pé tó wà ńbẹ̀ ni pé èèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Àwọn Yorùbá ní tí ọmọdé bá mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, akramakumullah, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. So kéèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, wọn mú jẹ́ kí àdúrà èèyàn tó ti gbà. Anabi sàlá ní ẹnikẹ́ni tó bá sọ àdúrà ta kàyí, tó bá sọ ní ọ̀sán, tó sì ní ìgbàgbọ́ pẹ̀lú tó wí, tó bá ilé kú síwájú rọ̀lẹ́, yóò wà àlìjẹ́nà. Ẹni tó bá sì ṣe ń rọ̀lẹ́, tó sì ní ìgbàgbọ́ pẹ̀lú tó wí síwájú àárọ̀, tó bá ilé kú, yóò wà àlìjẹ́nà. So eléyìí ó fi hàn pé nínú tí máa jẹ́ kí àdúrà ó tètè gbà, ó ní kí ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Nínú àwọn nǹkan míì ni pé ká máa sọ ìntàn tọrọ yẹn, ká máa sọ lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta, ká máa repeat ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Abdullahi ibn Mas'ud ó gba ìgbàwọ́ ọ̀rọ̀ kan wá pé Anabi sàlám níjọ́ kan ní Maka, síwájú kí Anabi sàlám ó tó ṣe hijira lọ sí Madina, ó ń kírun ní Kaaba. Abu Jahl àti àwọn ìsọwọ́ rẹ̀ wọ́n jókòó ní àyíká Kaaba gẹ́gẹ́ bí ìṣesí wọn. So wọ́n wá rí tí Anabi sàlám kírun. Bẹ́ẹ̀ l'Abu Jahl ló ní, ta nínú yín tí ó lọ bá wa lọ síbi tí wọ́n ti ń pa ẹran, kó lọ mú àpò òbí, kí ni tá à ń pè ní, kí là ń pè, inú ẹ̀ làwọn ti ń yọ ṣàkì. So àwọn máa ń yọ sọnù ni, àwọn èèyàn fọ̀kún ọjẹ́ torí bá a ṣe jẹ tiwọn bí. So wọ́n ti yọ ìpẹ́ kọ́ lọ múrú ẹ̀ wá ká wá gbé sórí Muhammad níbi títí ń kírun. Bẹ́ẹ̀ ni ọ̀kan olórí ibú nínú wọn, wọ́n ń pè ní Uqba ibn Abi Mu'ayt, ló wá sọ pé èmi ní lọ sí, ló bá sì lọ mú kíní intestine yàbí intestine náà ni, ló bá lọ gbé e sí ẹ̀yìn anabi sàlá nígbà tí anabi ṣe sujud. Anabi wa wà bẹ́ẹ̀ títí ọmọ rẹ̀ Fatima tó fi wá gbé kíní kúrò lórí anabi sàlám, tó wá ń gbọ́n àwọn ìdọ̀tí àtàwọn ẹ̀gbin tó wà ní ara so nígbà tí anabi sàlám parí irun ẹ̀, ló wá gbọ́wọ́ sókè.
Wọ́n á sọ pé Allahumma alayka bi Quraishin, Allahumma alayka bi Quraishin, Allahumma alayka bi Quraishin lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà l'Ànábì sàlám wọn dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan wípé ìwọ Ọlọ́run ọba o, Abu Jahl ọ̀dọ̀wọ́ rẹ̀, ìwọ Ọlọ́run ọba o, Abu Jahl ọ̀dọ̀wọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Ìwọ Ọlọ́run ọba, Utba ibn Rabi'a ọ̀dọ̀wọ́ rẹ̀, ó tún sẹ́yìn náà lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ọba, Shayba ibn Rabi'a náà dọ̀wọ́ rẹ̀, ọmọ ìyá ni wọ́n, ọmọ ìyá méjì. Ó ní ìwọ Ọlọ́run ọba, Walid ibn Utba ó dọwọ́ rẹ̀. Ànábì ká wọn títí méje. Abdullahi ibn Mas'ud ó ní gbogbo wọn pátá lẹ́rù ti bà, torí pé wọ́n mọ̀ pé ibi tí Ànábì sàlám ti ń gbàdúà, àwọn náà mọ̀ nínú ìmánì wọn pé gbogbo àdúrà tá a bá gbà ní Káàbà, Ọlọ́run ó gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn gangan ni wọ́n kọ́kọ́ ṣe aburú sí Ànábì sàlám, wọ́n sì mọ̀ pé Ọlọ́run ọba ó gba àdúrà tánàbí ṣe lórí àwọn. Gbogbo wọn pátá látijọ́ náà wọn ò lè sùn. Nígbà tí wọ́n á ní ogun Badar ya, ọ̀pọ̀ wọn wọ́n fẹ́ yọ ọ́ lẹ̀, ṣùgbọ́n ojú ń tì wọ́n torí pé aṣíwájú ni wọ́n, aṣíwájú ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun ó jókòó lé èyí tí wọ́n máa fi bú nu, gbogbo wọn jáde, gbogbo wọn pátá ni wọ́n sì panjọ́ náà lọ. Sayyidina Abdullahi ibn Mas'ud ó ní gbogbo wọn ni mọ́kà pérépéré, àwọn méjèèjì tí wọ́n sì kú lẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ báyìí. So kí tí a bá fẹ́ gba àdúrà, ká máa rìpíìtì àdúrà yẹn lẹ́ẹ̀mẹ́ta, ó wà nù sunna nabi sallallahu alayhi wa sallam. Bákan náà, ohun tó tún máa ń jẹ́ kí àdúrà gbà, ká kọjú sí alqibla, istiqbalu alqibla. Yálà kọjá pé salatu istisqa náà ni àbí àdúrà míì tí ó bá tó bá tẹ̀yà sára ẹni pé tí àyè bá wà, ká kọjú sí alqibla ló dáa jù, torí pé sunna anabi sallallahu alayhi wa sallam ó fi hàn á. Àdìsí ta kà sẹ́yìn náà, anabi sallallahu alayhi wa sallam nígbà tí ó gbàdúrà, ó kọjú sí alqibla. Bákan náà, gbígbé ọwọ́ sókè gbàdúrà, òun náà wà nù asbabul ijaba, torí pé ó wà nù sunna anabi sallallahu alayhi wa sallam wípé Ọlọ́run ọba, ọba onítìjú ni. Ó máa ń tijú kí ẹrú rẹ̀ kan gbọ́wọ́ ẹ̀ sókè kó bẹ̀ wọn, kó wá dáwọ́ ẹ̀ padà ní òfìfo. So eléyìí fi hàn pé nínú àwọn tí máa jẹ́ kí àdúrà gbà ní kí a gbọ́wọ́ àdúrà sókè, torí pé anabi sallallahu alayhi wa sallam ó gbọ́wọ́ ẹ̀ sókè nígbà tí ó ń gbàdúrà, Allahumma inni abra'u ilayka mimma sana'a Khalidun, ipe wọ Ọlọ́run ọba o, kò sí ọwọ́ mi nínú tí Khalid tó ṣe, débi pé àwọn rí abíyá anabi sallallahu alayhi wa sallam. So gbígbọ́wọ́ sókè náà wà nínú tí àdúrà máa fi gbà. Bẹ́t nígbà tá a bá gbọ́ tí a gbọ́wọ́ sókè tán tá a gbàdúrà, ṣé a fi bọ́jú ni? Àáfàá àgbà kan, Bakru Abu Zaid, ó ní tírà kan tó pè ní Mashul Wajhi Ba'da Du'a, fífọwọ́ bọ́jú lẹ́yìn irun. Ní sọmrì ohun tí àáfàá náà mú wá wípé kí a fọwọ́ bọ́jú ní lẹ́yìn ìgbà tí a bá gbàdúrà tán, àwọn àdìsí tó wá lórí ẹ̀ méje ni. Wọ́n ní tá a bá pín wọn ní àdìsí qawliya àti fi'liya, ẹni pé àdìsí tá a sọ̀rọ̀ ẹ̀ jáde àbí tá a ṣe ń sẹ́, á pín sọ́nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ó ní àdìsí tí wọ́n gbà láti ọ̀dọ̀ anabi sallallahu alaihi wa sallam wípé anabi sọ pé kí ká fọwọ́ pajú nígbà tí a bá gbàdúrà, nínú àdìsí Abdullahi ibn Umar. Ẹlẹ́ẹ̀kejì, àdìsí bàbá rẹ̀ náà Umar, pẹ̀lú àdìsí Zayd al-Kindi. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ ní Mursal az-Zuhri. Gbogbo ẹ̀ pátá àwọn àdìsí tó lẹ́ni. Bákan náà, èyí tí a gbà wá nínú iṣẹ́ ọ̀hún náà, àdìsí mẹ́ta ló wá lórí ẹ̀. Gbogbo wọn pátá Àdíìsì tó lẹni tí a lè fi sẹ̀rí lórí sunna anabi sallallahu alayhi wa sallam. Nínú ohun tí wọ́n gbà wá láti ọ̀dọ̀ àwọn sahaba anabi sallallahu alayhi wa sallam, àwọn afa náà ní kódà kó jẹ́ pé athar ẹyọ kan ní bó ti wulẹ̀ ó kéré jù, ààrí gbọ́nù sẹ́ àwọn sahaba ipe tí wọ́n bá gbàdúrà tán, wọ́n máa fi bọ́jú. Ó ní irú iṣẹ́ yìí tó yẹ pé iṣẹ́ al-zahir nìyẹn, ni pé iṣẹ́ tá à ń ṣe ní gbogbo ìgbà tó ń kálukú ó máa rí, yóò ṣòro kí àwọn sàábẹ́ anabi sallallahu alayhi wa sallam kí wọ́n má ṣe ń sẹ́, yóò sì ṣòro kí wọ́n má gbà wá ní ìgbàwọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. So eléyìí ó mú kí a gbọ́n pé ká fọwọ́ bọ́jú ọ̀tọ̀ ṣẹ̀ríà ó fún ní agbára. Bákan náà, àwọn tí wọ́n wá lẹ́yìn wọn bí àwọn tabi'in, ipe mashu lẹ́yìn ìgbà tí a bá gbàdúrà tán ká fọwọ́ bọ́jú, ó ní kò sí ẹnìkan nínú àwọn tabi'in tó sọ pé a ó fọwọ́ bọ́jú nígbà tí a bá gbàdúrà. Ó ní nínú àwọn tí wọ́n ti ẹ̀kọ́ àkọ́kọ́ nínú wọn ni Imam Malik, ẹlẹ́ẹ̀kejì wọn Ibn Mubarak, bẹ́ẹ̀ náà ni Imam Ahmad, bẹ́ẹ̀ náà ni Imam Nawawi. Òun náà sì ọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ léyìí tó yẹ pé òun náà sì tẹ̀kírì pé kò tọ́ ṣẹ̀ríà ká fọwọ́ bọ́jú. Nínú wọn náà ni Ibn Taymiyyah. Bet muqabil àwọn tí wọ́n ní kò sábúrú kí a fọwọ́ bọ́jú, onú wọn ni Hasan àti Ma'mar àti Abdurrazak àti Imam Ahmad nínú riwaya mi tí wọ́n gbà wá lọ́wọ́ ẹ̀. Fífọwọ́ bọ́jú yẹn, àwọn afáà wa lọ sí pé àkọ́kọ́ nínú ẹ̀ ni pé kò sí súnà ẹyọ kan tá a lè fi jẹ́rìí ìpè lẹ́yìn ìgbà tá a bá gbàdúrà tán á fọwọ́ bọ́jú. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ ni pé kò sí súnà kan tó sì takò ká fọwọ́ bọ́jú. Orúkọ àgbọ̀ wáyé. So wọ́n wá ní èyí tó dáa jù náà ni kéèyàn ó fi ilẹ̀ ńgbà tó yẹ pé kò sí súnà kankan. Wọ́n ní téèyàn ó bá tiẹ̀ wá ṣe kó wọ́n pé n tí a máa ṣe ní ìgbà gbogbo, torí pé kò sí súnà kan tó lágbára tá a lè fi jẹ́rìí pé lẹ́yìn ìgbà bá gbàdúrà tán a lè fi bọ́jú, yàtọ̀ sí èyí tá a ti sọ sẹ́yìn nínú àwọn at-ta'awudh, tá a bá ka kúlúwàlá àti falaki àti nas ká fi pa gbogbo ara, tá a bá kà á ká fi pa gbogbo ara àwọn ọmọdé náà tí wọ́n bá sùn. Eléyẹn wà nù súnà Nabi sallallahu alayhi wa sallam. Náà nínú àwọn tí ó kó máa mú kí àdúrà ó tètè gbà nígbà tá a bá fẹ́ gbàdúrà, ká sàlùwàlá. Tí àyè àlùwàlá bá sílẹ̀ ń ló dáa jù, torí pé nínú Àdìsá bí Musa al-Ashari, Anabi sàlá wọn lọ sí ogun, ẹni tó wá jẹ́ kọ̀mọ́ndà wọn ó ṣèṣe débi pé nígbà tí ó fẹ́ kú, ó rán ọ̀kan nú àwọn sàhábà pé kí wọ́n bá wọn sọ fún anabi sallallahu alayhi wa sallam pé kó bá wọn tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. So lẹ́yìn ìgbà tí Abu Musa al-Ashari tí wọ́n jẹ́sẹ̀ arákùnrin fún anabi sallallahu alayhi wa sallam, la anabi sallallahu alayhi wa sallam bá ní ẹ bá mi mú omi àlùwàlá wá. Nígbà tí anabi sallallahu alayhi wa sallam gbàdúrà àtó sàlùwàlá tán, ló wá káwọ́ sókè, Allahumma gfirli Ubaydi ibn Amir, Allahumma gfirli Ubaydi ibn Amir. Lẹ́yìn gbogbo tó ṣe àlùwàlá tán, àlùwàlá yẹn kò kírun pẹ̀lú ẹ̀ o, ọwọ́ àdúrà yẹn náà ló ṣe ipe Allahumma ja'alhu yawma alqiyamati fawqa kathirin min khalqika minan nas, ipe ìwọ Ọlọ́run Ọba, foríjìn Ubaydillah ibn Amir, ṣe ní aṣíwájú lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú rẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Wọ́n ní níbi tí ànábì gbọ́wọ́ sí kéde, mo sì rí abíyá rẹ̀. So eléyìí fi hàn pé ká ṣe àlùwàlá nígbà tí a bá fẹ́ gbàdúrà wà nù tí máa jẹ́ kí àdúrà ó tètè gbà. Omi inú ẹ̀ náà ni albuka fi dùá, sísunkún sọ́lọ́n nínú àdúà, ká sunkún níwájú ọlọ́ngbà tá ń bẹ lọ́n, òun náà wà nínú tí máa jẹ́ kí àdúà ó gbà. Torí pé Anabi Ibrahim aleyhi salatu wa salam, Ó sunkún sí Ọlọ́run ọba. Ó ní rabbi innahunna adlalna kathiran minan nas faman tabi'ani fa innahu minni wa man asani fa innaka ghafurur rahim. Wọ́n ní anabi sallam níjọ́ kan ó ka àyà yìí, ó tún wá ka àyà ọ̀rọ̀ Anabi Isa tó ní in tu'adhibhum fa innahum ibaduk wa in taghfir lahum fa innaka antal azizul hakim. Ìpè Anabi Ibrahim ó ní ìwọ Ọlọ́run ọba o, àwọn aráabí wọ́n ti ṣì ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, wọ́n ti ṣì wọ́n lọ́nà. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi, òun ni ẹni tí ó wà nù ìjọ mi. Ṣùgbọ́n ẹni tí ó bá kọ̀ tí ó tẹ̀lé mi, ìwọ Ọlọ́run ọba o, ìwọ ni ọba aláforíjì, ọba oníkẹ́. Ànábì Isa sì sọ pé ìwọ Ọlọ́run ọba, tí ọba fìyà jẹ wọ́n, ẹrú rẹ̀ ni wọ́n ń ṣe. Tó ọba sì ṣàforíjì fún wọn, ìwọ ni ọba tó ga, ọba ọ̀jọ̀gbọ́n. Wọ́n ní Ànábì sàlám ló bá bẹ̀rẹ̀ sí sunkún. Ó wá káwọ́ sókè, ló wá sọ pé ummati, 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 àwọn àlùmà mi, àwọn àlùmà mi, àwọn àlùmà mi. Wọ́n ní Ọlọ́run bá rán malaika Jibril ipe idhab ila Muhammadin sallallahu alayhi wa sallam wa rabbuka a'lam, lọ sọ́dọ̀ Muhammad, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ọba rẹ̀ ó mọ kí ni tí ń sunkún sí, ṣùgbọ́n bi léèrè ma yubkika, kí ni tí ń pa ọ́ lẹ́kún. Fa'atahu Jibril fasa'ala, Jibril bá wá bá anabi sàlám, lọ bá bi léèrè pé kí ni tí ń pa ọ́ lẹ́kún. Lànàbí sàlám bá ṣàlàyé wípé àyà inú Al-Qur'ani yìí ní ń pa mí lẹ́kún, gbà tí àwọn ànábì báyìí tí wọ́n sọ nípa àwọn ìjọ wọn, bó wá ní ìjọ tèmi ó ṣe rí ní tí ń pa mí lẹ́kún nù. Wọ́n ní Ọlọ́run bá tún sọ fún Jibril pé padà lọ sí ọ̀dọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, faqul, sọ fún inna sanurdika fi ummatika wala nasu'uka, ipe àwa o, a ò ní fi àlùmọ̀ rẹ̀ pa ọ́ lára pẹ́ẹ̀pẹ́, a ò ní fi bà ọ́ lọ́kàn jẹ́, a jẹ́ kí àlùmọ̀ rẹ̀ kan wà nínú àwọn tá a yọ́nú sí. So ẹkún tí anabi sàlám tí ó sun fọ́lọ́run ọba, Ọlọ́run ṣe oore ńlá fún àwọn àlùmọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. So eléyìí wà nú àwọn tí ó máa ń jẹ́ kí àdúrà ó tètè gbà. Ó lè pé àfáwọn lásìkò ó ti fi àsìkò hàn wá. Èyí tí ó sọ kẹ́yìn ó ní al-idharu ifqar ila Allah, kéèyàn ó fi àìní hàn sọ́lọ́run ọba, kéèyàn ó fi àìní hàn sọ́lọ́run, èyí ni pé kéèyàn ó fi Ọlọ́run pé òun ò ní nǹkan kan o, òun ò sì lágbára nǹkan kan, òun ò sì ní agbára àti mú ìṣòro tó bóun kú kọ́lọ́run bá mú ìṣòro náà kú. Wọ́n lélẹ́yìn náà ó wà nù tí máa jẹ́ kí àdúrà ó tètè gbà. Ọlọ́run ní wa Ayyuba idh nada rabbahu anni massaniya ad-durr wa anta arhamur rahimin. Ẹ̀rántí anabi Ayub nígbà tí ń pe Ọlọ́run ọba rẹ̀ pé wọ́n Ọlọ́run ọba o, aburú ti bá mi báyìí, ìwọ sì ni ọba oníkẹ́, ọba onígẹ̀. Bẹ́ẹ̀ náà ni Anabi Zakariya ó ní rabbi la tadharni fardan wa anta khairul warithin. Wọ́n Ọlọ́run ọba má fi mí lẹ̀ lémi nìkan, ìwọ sì ni ọba tó jogún gbogbo èèyàn pátá. So tó bá fún mi lọ́mọ kò dín nǹkan kan kù nínú ntó ní, èmi náà sì ní di ọmọ tí ó jogún mi. So gbogbo àwọn ẹ̀bẹ̀ yìí lọ́lọ́run bá gbọ́ àdúrà wọn. Bẹ́ẹ̀ náà ni Anabi Ibrahim lòun náà bẹ̀ lọ́wọ́n bá nígbà tí ó fi ọmọ afwan ìyàwó rẹ̀ sí ìlú Maka tí ò sí ẹnìkankan, tí ò sómi, tí ò sígi, tí ò sí tí wọ́n máa jẹ. Nígbà tí ó bẹ̀ lọ́wọ́n ọba, Ọlọ́run ọba gba àdúrà rẹ̀. So eléyìí ó fi hàn pé kéèyàn ó fi àìní ẹ̀ hàn sí Ọlọ́run ọba, wípé kí Ọlọ́run ṣe ti ń tọrọ kọ́lọ́run ṣe fóun. So a ó dúró lórí eléyìí tí Ọlọ́run bá sọ bá ṣe wá ní abẹ̀mí ní ọ̀sẹ̀ tí ń bọ̀, a ṣe ìtẹ̀síwájú nínú ọ̀rọ̀ àdúrà. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ lọ nípa gbígbé ọwọ́ sókè níbi àdúrà.
No.
Báwo la ṣe máa ń gbọ́wọ́ sókè? Ṣé a máa gbé gbogbo ọwọ́ tán ni àbí a máa pápá àbí báwo ni? Ẹ̀kejì, òun ni kí ni ipò sọ̀látù tasbih àti báwo ni ṣíṣe rí nínú ìjọba?
Àkọ́kọ́, ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí àdúrà náà. Gbígbọ́wọ́ sókè, kò sí àdíìsì kan tó fi píkṣọ̀ báwo ni wọ́n ṣe gbọ́wọ́ sókè. Gbogbo ẹnu wọn tí wọ́n sọ ni pé ànábì gbọ́wọ́ sókè débi pé wọ́n rí abíyá rẹ̀. So níbí gbogbo bó ti wulẹ̀ kí èèyàn gbọ́wọ́ sókè, kò sí aburú nù ẹ̀. Bẹ́ẹ̀ ní táwọn afa sọ ni pé èyí tí a kọ̀ ó ní kéèyàn gbọ́wọ́ sókè pẹ̀lú ojú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé nínú ó ní Ànábì sàlám ti kọ̀ fún wa láti máa gbójú sókè. Àwọn afa ní irun òun náà àdúà ni, bẹ́ẹ̀ náà ni àdúà náà. So àgbọ́ wọn ní Ọlọ́run Ànábì sàlám gbójú sókè, ní tí wọ́n sọ ni pé ó gbé ọwọ́ sókè. So tábà wá gbọ́wọ́ sókè, torí pé ìmánì wa pé Ọlọ́run ọba wà ní òkè, èdúnú táà náà kúkú máa fi ń gbé ọrùn wa sókè pé à ń bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ direct. So wherever tá a bá wà, Ọlọ́run bá wà pẹ̀lú wa pẹ̀lú ìmọ̀ rẹ̀. So èmi kàn lò pé whatever tí bó ti wulẹ̀ kí èèyàn gbé ọwọ́ ẹ̀ sókè, kó sá ti jọ pé ó jẹ́ ó kọ pé ó gbọ́wọ́ sókè. So ohun tí wọ́n ṣàpèjúwe ni pé débi pé wọ́n rí abíyá Anabi sallallahu alaihi wasallam, yìí fi hàn pé ó máa ń gbé ọwọ́ náà sókè dáadáa ni, torí pé ní téèyàn fi gbọ́ sókè tá a fi rí abíyá rẹ̀, ó fi hàn pé èèyàn gbọ́wọ́ sókè dáadáa ni. Àmọ́ pé súrà kan ní pàtó bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́ sókè mi ò rí kárí. Wallahu alam. Salatu tasbih, àfa ti bèrè ńjọ́ níjọ́ sí rí, and then mo lérò pé bóyá àkùkù wa fi àsìkò sílẹ̀ pàtó láti sọ̀rọ̀ lórí salatu tasbih, torí pé nípa fannu hadithiya gan fúnrẹ̀, hadisi gan fúnrẹ̀ ní oníbà. So ìdínú tí ó fi jẹ́ pé àwọn afá máa fi ń ṣe ìkìráàrù lẹ́nu ẹyọ kan àfi pẹ̀lú àlàyé tó pọ̀. Allahu alam. Naam. Wa alaikum salam. Ẹ̀mí ọjọ́. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Question tèmi nípa tàwásù.
Naam.
Now, báwo ṣé èèyàn lè fi ọlá ànábì tọrọ? Ọlọ́wọ́ ọlá ànábì. Àkọ́kọ́ ni then irú àwọn tó máa sọ pé lillahi wa Rasul. So kí ni ìdájọ́ ẹ̀sìn ní nípa yẹn?
Well, kò sí tàbí ṣùgbọ́n wípé anabi sallallahu alaihi wasallam ní ọlá, ọlá anabi sallallahu alaihi wasallam sì tóbi débi pé tí a ó bá máa ka ọlá anabi sallallahu alaihi wasallam a lè kà tán. Ṣùgbọ́n kí a fi ọlá anabi sallallahu alaihi wasallam tọrọ nígbà tí a bá ń gbàdúrà, a ò rí gbọ́rí nínú súnà anabi sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ sì ni a rí kàrí nínú àtàrà àwọn sàhábà wípé wọ́n fi ọlá anabi sallallahu alaihi wasallam wọ́n fi ń tọrọ. Ó ní a ti sọ ní àkọ́kọ́ ni pé ohun tí èèyàn lè ṣe ni pé èèyàn lè sọ pé òun fi ìfẹ́ tí òun ní sí anabi sallallahu alayhi wa sallam òun fi tọrọ, torí ká nífẹ̀ẹ́ sí anabi sallallahu alayhi wa sallam òfin Ọlọ́run ọba ni. Ẹni ó tó sì nífẹ̀ẹ́ sí anabi sallallahu alayhi wa sallam ó pa òfin Ọlọ́run ọba mọ́. So àbí kó sọ pé ìgbàgbọ́ tó ní sí Ọlọ́run ọba òun fi bẹ̀bẹ̀, so wọ́n lélẹ́yìí ò ṣàbùrú. So a ò rí gbọ́. So ìtẹ̀lé ó ju àdáda lọ. So kéèyàn tẹ̀lé súnà ó ju kéèyàn dá ti di ẹ̀dá lọ kó tẹ̀lé. Bó ti tó ti pé a kọ ọlá anabi sallallahu alayhi wa sallam, anabi sallallahu alayhi wa sallam lọ́lá, ṣùgbọ́n sáà wá lè fi bẹ̀bẹ̀, wallahu alam. Ohun tó hàn ní pé kò sí súnà ká tó fi hàn pé àwọn sàhábà wọ́n fi ọlá anabi sallallahu alayhi wa sallam tọrọ, wallahu alam.
Lábẹ́ bẹ́ẹ̀, àwọn pé àdúrà Ọlọ́run wọlá sánmà méjèèje, ilẹ̀ méjèèje, wọ́n lè kí júmọ̀ ní lórí ayé àwọn lábẹ́ ẹ̀ náà.
Well, eléyìí kò bá dáa jù Kéèyàn fi tì sí ọ̀dọ̀ Ọlọ́run, torí pé nínú àwọn àdúrà tá a kà, wọ́n dárúkọ pé ìwọ ni olùdá, ìwọ ló ṣẹ̀dá mi. Kéèyàn sọ pé ìwọ ni, torí ìwọ ló ṣẹ̀dá sánmà àti ilẹ̀, ìwọ ló ṣẹ̀dá nǹkan báyìí báyìí báyìí, kò sí aburú nù ẹ̀, torí pé àwọn àthàrọ̀ Ọlọ́run ọba kò là fi ń tọrọ. So eléyìí kò sáburú nù ẹ̀. So bẹ̀t kó wá jẹ́ pé sánmà gangan lárí fàásì, Ọlọ́run gangan la fẹ́ kárí fàásì. So kó wá jẹ́ pé sánmà yẹn yọ tẹ̀lé iṣẹ́ Ọlọ́run ọba ni, kì í ṣe pé sánmà gangan fún rẹ̀. So ló dáa jù, wallahu alam. Bet bóyá ibi tí wọ́n ti ń kí jímà, mo máa ń gbọ́ dáadáa, ó lè jẹ́ pé tí àwọn èèyàn gbà lérò ń bẹ̀ ni pé wọ́n ń fi iṣẹ́ eré àwọn èèyàn wọ́n fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé ó wà nínú àdúrà Nabi sallallahu alaihi wasallam tó ní wọ́n Ọlọ́run ń bẹ̀ ọ́ pẹ̀lú irú àdúrà tá Nabi sallallahu alaihi wasallam fi bẹ̀ ọ́. Naam? Mo ń bẹ̀ ọ́ pẹ̀lú àdúrà tí Ànábì sallallahu alaihi wasallam fi bẹ̀ ọ́. As'aluka bima sa'alaka bihi nabiyyuka Muhammad sallallahu alaihi wasallam. So ele abẹ́ Ọlọ́run pẹ̀lú irú àdúrà tí Ànábì sallallahu alaihi wasallam ṣe. So yóò wá jẹ́ pé ẹni tó bẹ lọ́run pẹ̀lú gbogbo ààyè tí wọ́n ti kí jímà, torí pé ààyè tí wọ́n ti kí jímà yẹn ààyè ìjọsìn ni. So wàlàálà bóyá a lè fi eléyìí ṣe, Allahu alam, bẹ̀tí mi wàá mọ̀ bóyá wọ́n jọra wọn, bẹ̀tí tí mo udhur tí mo rí fún àwọn tí wọ́n ń sọ nìyẹn, bẹ̀tí bóyá ó tọ́ súnà kò tọ́ súnà omi ò ní ìmọ̀ tó dájú lórí ẹ̀. Wallahu alam. Mo mọ̀ gbọ́ táwọn òbí wa máa ń sọ pé lillahi wa rasulu. Kò dá kí èèyàn máa fi wáwùl ataf láti fi bẹ̀lọ́n pẹ̀lú anabi sàlám, torí anabi gan fún rẹ̀ òun ló kọ́ fún àwọn tí wọ́n ṣe. So ó ní lillahi faqat, Ọlọ́run ọba nìkan. So àwọn èèyàn wọ́n ní kò sábúrú kéèyàn ó lo thumma lẹ́yìn náà, lẹ́yìn náà, èyí ni pé Ọlọ́run ọba la fi tọrọ, ṣùgbọ́n lẹ́yìn náà kó máa tún wá fi ànábì rẹ̀ tọrọ. So wọ́n ní kò sí aburú ń bi ìyẹn, bet èyí tó dáa jù náà ní ká fi Ọlọ́run ọba nìkan tọrọ. Sẹ́rí ohun táwọn èèyàn máa ń wò ni pé wọ́n ń ṣe a very good comparison tí ta ló tóbi jù ní gbogbo ayé pátá. Kò sẹ́ni tó gbogbo ẹ̀dá pátá ẹ̀yìn Ọlọ́run náà wà. So èwo ló dáa jù? Ẹn tó ga jù ní ká fi tọrọ ni àbẹ́ ẹn tó jẹ́ pé òun náà tó ń bẹ lọ́hùn? So comparison yẹn kò ṣeé fi wé. So kéèyàn kúkú dúró lórí ìtọ́lọ́run gbọ̀ngàn ló dáa jù, torí pé Ọlọ́run ló pàṣẹ pé ká bẹ̀ wọ́n, Ọlọ́run ní ká bẹ̀ lòmíì, ká ò ní ká bẹ̀ ànábì, kò sì ní ká bẹ̀ màláìkà àbí ẹlòmíì. So but àwọn èèyàn rò pé bóyá tí àwọn bá fi ti ànábì sallallahu alaihi wasallam òun ni yóò jẹ́ kí, wallahu alam, èyí tó dáa jù náà ni kéèyàn fi ìfẹ́ téèyàn ní sí ànábì sallallahu alaihi wasallam, àbí ìgbàgbọ́ téèyàn ní sí ànábì sallallahu alaihi wasallam, àbí súnà ànábì sallallahu alaihi wasallam téèyàn ń tẹ̀lé. Ó wá wípé èèyàn lè sọ pé wọ́n Ọlọ́run ọba o, torí pé mò ń tẹ̀lé súnà ànábì rẹ̀ sallallahu alayhi wa sallam. Torí pé nínú àwọn tí àáfàá kan kàjọ nígbà tí wọ́n bi léèrè kí ló dé tá a fi ń gbàdúrà tọ́lọ́run ò dá wa lóhùn, ó nítorí pé ẹ mọ súnà ànábì sallallahu alayhi wa sallam ẹ tẹ̀lé. So ká wá fi ìtẹ̀lé súnà tọ́lọ́run jẹ́ ká lè máa tẹ̀lé òun ká fi tọrọ lọ níwájú Ọlọ́run ọba, kò sábúrú nù yẹn. Wallahu alam.
Báwọn
Ẹ afwan náà
ìbéèrè mi ni pé ǹjẹ́ ó tọ́ súnà kí bóyá èèyàn ní ìnáwó kan tó fẹ́ ṣe àbí ó ní nǹkan tó wá invite àwọn ẹni Ọlọ́run pé kán wá bóun bẹ Ọlọ́run, kán wá bóun ṣàdúrà, bóyá kó tó invite wọn wá sílé ẹ̀, ṣé ó tọ́ súnà kí èèyàn máa ṣe nǹkan báyẹn?
ẹ clarify kìíní yẹn torí pé
Sílé ẹ̀fẹ̀ àwọn afáwà ọ̀yá ẹ wá jókòó.
Àbí bóyá ó fẹ́ kómọ, àbó fẹ́ ṣe ìgbéyàwó lẹ́yìn ẹ̀, ó ní bùkátà kan tó fẹ́ bíyá, tó wá invite àwọn ẹni Ọlọ́run pé kán wá bóun bẹ Ọlọ́run,
Well, Allah musta'an. Àkọ́kọ́ ni pé kò sí àgbọ́ pé inú àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam wọ́n kọ́lé, wọ́n pa àwọn èèyàn pé kí wọ́n wá bá wọn sílé. A sì gbọ́ pé nìkan ra mọ́tò, wọn kọ́lé, wọ́n pa àwọn èèyàn pé kí wọ́n wá bá wọn gbàdúrà wẹ́ mọ́tò àbí nǹkan kan. Ala kulli hal, kò sáburú fún ẹni Ọlọ́run bá ṣoore fún kó fi ìdùnnú hàn sí Ọlọ́run ọba, torí pé wàlímà tí a ń sọ kò dá lórí ìgbéyàwó nìkan. Síwájú ẹ̀sìn Islam gan, àwọn Arab wọ́n lóríṣiríṣi àwọn wàlímà tá máa ń ṣe. So gbogbo ẹ̀ náà ni ẹ̀sìn Islam sì bá lọ́wọ́ wọn, kò sí ètí Ànábì sàlám condemn. So kéèyàn kọ́lé kó wá ṣe wòlímà, kó fáwọn èèyàn, kó fi ọpẹ́ hàn sọ́lọ́run, kó pa àwọn èèyàn kan wá jẹun. Ẹni a sì pè kó jẹun, kí ni ẹ̀san tí ó ṣe? Àdúà náà ni ó ṣe. So àdúà wọn sì ní kì í ṣe tí Ọlọ́run ò ní gbà, àdúà tọ́lọ́run máa ń gbà ní. So eléyẹn òun ló dáa jù, wípé ká wá pe àwọn èèyàn. Kó sábúrú nínú ilé tí a kọ́, ká wá kọ́kọ́ ka alukur'an sínú ẹ̀, kò sábúrú nínú ẹ̀, torí pé Ànábì sàlá ní ká máa ka Qur'an sínú ilé, ó ní ká máa kírun nínú ilé, ká má fi ilé jọ orí tẹ́. So kò sábúrú ká pé ọkà ńgbà mo ti àwọn akọ́kọ́ kọ́lé kí n tó máa gbénú ẹ̀ ní kòkó á ka ọ̀rọ̀ Ọlọ́run ọba, kò sábúrú nínú ẹ̀. So ìbéèrè ni pé ṣé Quran tá a wà kà yẹn sáà lè kà ní jama'i, ẹni pé ká kójọ? A ti sọ rí pé kò pa dandan kọ́ pé àfìgbà tá a bá sọ alukur'ani kalẹ̀ nígbà tá a bá ń tọrọ, ṣùgbọ́n tá a bá lè ka alukur'ani yẹn ní gbogbo ẹ̀ náà, kò sáburú nù ẹ̀, torí pé lásìkò anabi sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n ń ka Qur'an lóru wọ́n wà, ṣùgbọ́n anabi sallallahu alayhi wa sallam sí wọn lọ kí wọ́n má ka ju ọjọ́ 3 lọ. Ẹni pé ẹni ó bá ka Qur'an tí ò tó ọjọ́ 3 kò máa ti ń kà. So èyí fi hàn pé a lè ka Qur'an ní gbogbo ẹ̀ pátá, kò sáburú. Ṣé àwa lè pín àjíṣà yẹn fúnra wa torí pé à ń kúndùn kàkà Qur'an kamil? Kò sáburú lópin ìgbà tá a bá tẹ̀lé àdáàbò kíkà Qur'an. Àdáàbò kíkà Qur'an ni pé ẹnìkan ò gbọ́dọ̀ máa ka Qur'an kó máa wọ ẹnì kejì lọ́kàn níbi títí ń kà, torí pé Qur'an kì í ṣe pé kákan kà lásán, a fẹ́ ká máa kà ní pẹ̀lú fífi ọkàn tẹ̀lé. So yóò wá jẹ́ pé òǹkálùkù ó jìnnà síra wọn, wọn sì ní gbóhùn sókè tẹ́bi pé ohun tẹ́lẹ̀ ó fi máa disturb tẹ́lẹ̀. Wọ́n sì ká pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti kì í ṣe pé pẹ̀lú ìkánjú, gẹ́gẹ́ bí Ànábì sàlám ti ní ká ka Qur'an. So tó bá lè ṣe yẹn, kò sáburú nú ẹ̀, torí pé ìdájọ́ pé wọ́n ka odidi Qur'an nínú ilé yẹn ni ntí afẹ́, ó sì ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ka Qur'an yẹn wọ́n pọ̀, eléyìí ka lé, eléyìí ka eléyìí. So yóò wá jẹ́ pé òǹkálùkù ń tọ́ka náà lọ́ka, kò sẹ́ni tí ó di ládàá pé wọ́n ka Qur'an kamil, torí pé òǹkálùkù ń tọ́ka náà lọ́ka bẹ́ẹ̀ wọ́n ka Qur'an lódidi nínú lẹ́yìn èyí nìkan ni tí aláǹfààní ẹ̀. So tí a bá lè sọ àwọn àdáàbò yẹn, kò sáburú nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn àjókòó papọ̀, a máa hu sí etí ara wa, eléyìí ni ò dá. Allahu alam. Ṣùgbọ́n yóò dáa jù fún ẹni tí Ọlọ́run bá ṣe irú oore báyẹn fún, yálà òun gan fún rẹ̀, Fatia àti súrà mélòó ló bá mọ̀, kóun náà kà sínú ilé rẹ̀ fúnra rẹ̀ ni ó dáa jù. Torí sẹ́ẹ̀rí gbogbo sẹ́tà ń ṣe yìí, à ń ṣe fúnra wa ni. Kò sí àwọn ṣẹ́ kan wà tẹ́lòmíì lè báyàn ṣe, àwọn ṣẹ́ kan wà tẹ́nìkan ò lè bẹ́ nìkan ṣe. Nínú rẹ̀ ni pé a lè bára wa ka Qur'an. Ẹni ó bá ka Qur'an ló ní ládàá Qur'an. A lè bára wa kírun, ẹni ó bá kírun ló ní ládàá ìrun kíkí. Àwọn ṣẹ́ pọ̀ báyẹn tá a lè bára wa ṣe. Àwọn míì sì wà tá a lè ṣe on behalf, kò sáburú nù ẹ̀. Bẹ́ẹ̀ irú àwọn tá a lè bára wa ṣe, òun náà ni iṣẹ́ ìbáàdà irú eléyìí, kàkà Qur'an àbí ká kírun.
Àbí ká gbààwẹ̀. Ẹni alébáyàn gba àwẹ̀ ẹni bàbá tó kú tó ní gbèsè àwẹ̀ lórí àwọn ọmọ ẹ lè bá àgbà, kò sábúrú nù ẹ̀. Èyí náà kìí ṣe àwẹ̀ ọ̀ranyàn, àwẹ̀ bíi nudhur àbí nǹkan kan báyẹn tó jọmọ́ bẹ́ẹ̀, òun la lè bá yẹn sọ. So ẹnikẹ́ni tó bá ka Quran, ohun tó kà òun náà lọ kà. So ìdí nu tó fi jẹ́ tó fi padà náà kọ́ pé gbogbo wa pátá bá wa kà kakú wa kà pẹ̀lú I mean calmness àti ìfọkàntẹ alukur'an yẹn kó fi jẹ́ pé aníládàá ń tà kà. So àwa lè níládàá pé àpéjọ nínú ilé kan tá àwọn ń ka Qur'an, kò sábúrú ní àníládàá rẹ̀, torí pé anabi sàlám ó sọ pé tí àwọn ìjọ kan tí wọ́n bá ilé kójọ nínú ilé kan nínú ilé Ọlọ́run tí wọ́n ń ṣe dhikr, tí àwọn èèyàn fi tí àwọn afa tú sí pé wọ́n ń kọ́ra wọn ní ẹ̀sìn nínú dhikr, òun náà ní kíka alukur'ani náà wà. So tí a bá wọn ka Qur'an yẹn, n ta fi lè níládàá náà ní kó jẹ́ pé a pa pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí ń bẹ lórí ẹ̀. Ìmú gan ó tún fẹ́ẹ̀ ní ládàá jù kọ́ yẹ pé ẹnìkan ní ó máa kà ó máa gbọ́, torí pé ẹni tí ń kà igbígbọ́ tiwa yóò fún ní dáfíà láti pa pẹ̀lú ohun tó dùn. Ẹ jẹ́ ká mọ̀ yàtọ̀, kò sí rìyà ń bèèlè, torí pé kí ni gbogbo wa náà là ń gbọ́. Kì í ṣe pé nítorí ẹnìkan tó wọlé lọ́wọ́ àtẹ̀sẹ̀ wàá fohùn dúdú ká, àà ó ń kà fún wa, àwa sì ń gbọ́ tí ń kà. Gbogbo wa la ní ládàá gbogbo ara fi ti ọkà, pàápàá jùlọ tá a bá tún wá mọ ìtumọ̀ rẹ̀ tá à ń fi ẹ̀mí tọ kíní yẹn, òun gan ló dáa jù kọ́ pé gbogbo wa ni a máa kàlẹ́ tá a máa fi ohùn sí ara wa. Wallahu alam. Ọ̀rọ̀ kíkà alukur'ani pọ̀ lórí náà.
Ní abẹ́ ìbéèrè yẹn náà ni.
Náà
Mo ní lábẹ́ ìbéèrè yẹn náà ni. Ṣé tí bóyá tó bá parí àdúrà yẹn tán, ìyẹn kó ní àwọn ètò kan tó máa bóyá tó dáná àbí tí wọ́n pa àbí àbí pé wọ́n ṣe.
kí wọ́n
Torí àwọn míì tó bá ní kí wọ́n ka Quran báyẹn, yóò ní àwọn kan tó máa kà fún wọn pé tẹ máa rà lélẹ̀, tẹ máa ṣe lélẹ̀. Tó lẹ́tọ̀ọ́ báyẹn?
àánà kò sí
Question tó béèrè, for example, bóyá èèyàn ní ìnáwó kan wájú, for example, bóyá fẹ́ ṣe ìyàwó ní ọmọ wa bá ẹ pé ìnáwó tó fẹ́ ṣe yìí, ó ní láti bẹ Ọlọ́run o, ṣàdúrà. Kí wọ́n wá pe àwọn àfáà wá sílẹ̀ lókè, bóyá wọ́n wá sọ, ó lè má jẹ́ inú Quran, ó lè jẹ́ Yásìn, Tàwákà, Sókó, wọ́n wá sọ, wọ́n wá kà á so that ó lè bá fi preparation for ìnáwó tí ó fẹ́ ṣe kọ́lọ́run lè bá ṣe nírọ̀rùn. Irú ìyẹn náà ṣe.
síwájú kí wọ́n tó ṣe ìnáwó wọn ti ṣe yẹn. Well, sẹ́rí kíní kò kìí ṣe nǹkan tí a lè máa fà. Ẹ̀sìn Islam, anabi sàlám ló mú wa, ó sì kọ́ wa, kò gbàgbé nǹkan kan nú ẹ̀ pẹ́ẹ̀pẹ́. Gbogbo tí ó yẹ ká mà lànàbí sàlám fi kọ́ wa. Gbogbo ẹ̀kọ́ ẹ̀sìn ni àwọn sàábà anabi sàlám ni wọ́n tọ́jú fún wa táwa náà fi bá lónìí. So ohun tó dáa jù, òun náà ní ká tẹ̀lé súnà anabi sallallahu alayhi wa sallam. Nínú súnà anabi sallam, ààrí gbọ́ níbi tí wọ́n ti péjọ pé wọ́n á ka sátín súra, wọ́n á pẹran àbí nǹkan kan. Anusuk, pípẹran títẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀sìn ni. Kò sì síbì kan tó ti jẹ́ ẹ̀sìn ju iléyá lọ, àyàfi àkíkà kúmọ́, ibẹ̀ ló ti jẹ́sìn. Tá a bá wá pẹran gbà míì, apẹran jíjẹ lásán ni, àfi ṣẹ̀sìn. So anywhere tá a bá ti ní pé ẹ ṣe nǹkan báyìí, ẹ lọ pẹran, ẹran tá a pa apẹran jíjẹ àṣẹ ẹ̀sìn. So nusuk ọwọ́ léyà ẹ̀yà tó fi àkíkà. So ìyẹn nìyẹn. But ipe àwọn máa ka àwọn certain sura sẹ́ni gbogbo àwọn sura yìí, gbogbo àwọn etí anabi sàlám mẹ́nu bà ó wà, kí wá ṣe pé anabi sàlám ní ká péjọ. Wọ́n tí wọ́n ò ká ní wọ́n gan anabi ní ká máa ka suratul Kahf ní gbogbo ọjọ́ jimá. Sọ ń ka lọ́jọ́ jimá, wọ́n bá ń ka lọ́jọ́ jimá ò níjà ti kọ́ ẹnìkan jọ mọ́.
Torí pé òun kà. Nígbà tí a bá sùn, àwọn súrà náà, àwọn tí wọ́n máa ń pé jọ yẹn, ó wà náà ìta Ànábì sàlá máa ń kà kún tó sùn. Ó wà nínú ìta Ànábì sàlá máa ń kà kún tó sùn. Sáà ń kà Súratul Mulk, Ànábì sàlá ni a máa kà, sáà ń kà. So gbogbo àwọn èyí ó ní iṣẹ́ tó yẹn lè rí ládàá lórí ẹ̀. Sẹ́rí àwa pàápàá jùlọ àwa Yorùbá, a ní di fast kínní. So a fẹ́ ṣe wàhálà, a sì fẹ́ kí nǹkan o. So a ní ṣe nǹkan kan fúnra, a fà fún àwọn kan fún bá wa ṣe.
Salamu alaikum.
Wa alaikum salam. Náà
Ṣé ó tọ́ súnà béèyàn bá ṣiṣẹ́ kan, Ọlọ́run bù fún, ó bùkún, inú ẹ̀ dẹ̀ dùn, ó tọ́ súnà kó lọ fún àwọn àfáà, àwọn tí inú ẹ̀ dùn sí pé ẹni kì í ṣe kó wá tọrọ o, ó kọ̀ wò ó pé ó yẹ kí n fún ẹni lélẹ̀, fún ẹni lélẹ̀ pé nǹkan mi Ọlọ́run bùkún, ṣé ìyẹn tọ́ súnà?
ẹ ó kọ rẹ̀ sádàkà nìyẹn. So Ọlọ́run sì ka àwọn àrùn tí ó yẹ kún ká fún sádàkà. Tí àwọn àfáà tán bá wà nù fuqara, ká fún wọn. Torí àfáà míì òun náà wà nù ẹni tí òun náà ṣe sádàkà ni, kò sí nínú ẹni tí ó jẹ sádàkà. A rí nínú àwọn tàbíìn tó yẹ pé wọ́n mú nǹkan wá, kódà àwọn khulafa tí wọ́n fi tẹ̀lé gbogbo àwọn àfáàfáà tí wọ́n mọ̀ yẹn, ní tí wọ́n máa ń sọ fún wọn pé ẹ fún àwọn tí wọ́n ní bùkátà rẹ̀ jù wá lọ, ẹ fún àwọn tí wọ́n ní bùkátà rẹ̀ jù wá lọ. Ọ̀kan tí ẹ sọ pé mò ń tijú Ọlọ́run láti béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, bó ní tiẹ̀ wá sí láti béèrè, ẹni pé mò ń tijú Ọlọ́run mò ń tijú kí n béèrè nǹkan lọ́wọ́ ẹni tó mà tó sì ní, bó ni mo ti wá fẹ́ tọrọ kí n tẹ́wọ́ sí wọ́ tó ní. So gbogbo àwọn nǹkan báyìí wọn kì í gbà. So àwọn tí wọ́n bá ní, tí wọ́n bá yẹ, òun náà láàfún, kò sábúrú náà pé Ọlọ́run ṣe oore kan fún mi, wọ́n á fẹ́ ṣe ká pín fún àwọn tí wọ́n ní. Tọ́wọ́ pé àwọn àfà tí àwọn náà ní bùkátà sí owó yẹn ká fún wọn, kò sábúrú náà. Àsìkò ìrun, ṣé afá ń béèrè ni àbí ẹ̀rán wa létí àsìkò òrun? Ok, tọ́
Àwọn scholars pé òjíṣẹ́ Ọlọ́run wọ́n ní kò ní tó 2,000 years lórí ilẹ̀ tí àsìkò fi lò wá ní sí lòótọ́.
pé
Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ní kò ní tó 2,000 years lórí ilẹ̀ lábẹ́ ilẹ̀, sorry, tí
mi ò mọ̀, torí pé wọ́n bi Ànábì sàásàlẹ̀ nígbà wo ni sáà, olóhùn ọ̀mọ́. So báwo la ti fẹ́ sọ pé tó bá máa which means pé ó lè value time tí wọ́n béèrè yẹn àti àwọn years tó máa lò nílùú rẹ̀ pé ta lẹ́yìn ìgbà bá kú tán, after 2,000 years ayé ó parẹ́. So Ànábì sàásàlà wọn sọ bẹ́ẹ̀, olóhùn ọ̀mọ́. Ṣùgbọ́n àwọn àmì wà nínú àwọn àmì yẹn. Ànábì ó sọ pé lẹ́yìn ìgbà tí ẹ̀yin okùn tó bá lè tó 2,000 years, àsìkò sáà àtúnṣúnmọ́ ni, kò sí nú àmì pàápàá. Wallahu alam. Àsìkò orin tuntun. Wassalamu alaikum wa rahmatullah.